Gbogbo ẹlẹ́ẹ̀fọ́ gbà fún lórí yín. Gbà fún lórí yín pápátá. Nípa ọ̀rọ̀ báyìí kẹ̀kẹ́ sílẹ̀. Wọ́n chieftaincy kọ lẹ́tà immediately. And I want to sign it. Ọmọ mú wá fún mi, mo ti lọ wọ́n balẹ̀ pẹ̀lú gbogbo ìlú wọn. Má gbọ́dọ̀ dẹ̀rẹ̀ yín mọ́.
Ọ̀rọ̀ jáde, àṣẹ gùn ún. Bí Ọba Abdulfatai Oyeyinka Aremu ṣe pàṣẹ ọ̀hún nìyẹn o, tí fìlà oyè sì bọ́ lórí baálẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ Ọjọ́ra Àpáṣà àti agbègbè ẹ̀. Fídíò bí ìgbẹ́jọ́ ṣe lọ láàfin ni ẹ̀ ń wò yìí lọ́jọ́ tí àwọn baálẹ̀ lọ sí agbo òṣèlú Labour Party nígboro Èkó láì bùn kábíyèsí wọn gbọ́. Kódà ẹni tí í ṣe alága àwọn baálé baálẹ̀ pàápàá kò mọ̀ sí o. Àwọn olóyè tí wọ́n rọ̀ lóyè náà sọ̀rọ̀, kí ni wọ́n wí o?
Kábíyèsí. Ṣé wò ó ti bẹ́ẹ̀ kábíyèsí? Sọ̀rọ̀. Kí ló dé tó fi lọ? Ẹ sọ̀rọ̀. Wọn ò ní lọ́tọ́ ló jẹ́ òde òṣèlú. Ẹni tó ládé, tó ní fìlà, tó ní lẹ̀kẹ̀, kì í ṣe òṣèlú. Bàbá mi wọn ọkọ tó pè ní ó bà lé ẹ̀kọ́ balẹ̀ nìyẹn. Nǹkan bẹ́ẹ̀ ṣe yẹn, ẹ mọ̀ pé ẹ̀tọ́ fi síbẹ̀ ò lè ṣe. Ẹ̀yin wá ṣe tálẹ̀ tálẹ̀ kọ́ àwọn. Ẹ sọ̀rọ̀.
Àwọn àgbọ̀ nílò òṣèlú o.
Tálẹ̀.
Ẹ sà.
Ẹ lọ ní ìṣèlú.
Nínú òṣèlú. Padà ní kó Padà kú bẹ́ẹ̀.
Báyìí ní ṣe máa gbọ́ báyìí. Ṣé kábíyèsí lè lọ wẹ̀?
Ẹ̀rí òṣèlú lórí àpọ̀ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ mí pé mi ṣòṣèlú dáadáa. Tó bá invite yín, ẹ ti mọ ẹni tó invite yín. Ẹ ti mọ ẹni tó invite yín. Ẹ ti mọ bóyá tó bá fẹ́ ṣe ń bẹ̀ whatever. Tí ẹni ṣe a máa ń ṣí candidate bá pè, ẹ ti mọ party wo ló ń ṣe. Nígbà tó gbé flag dé yẹn, ẹ bá fẹ́ ká bá yín dá sí ẹ̀sùn tọrọ fún wa. Ẹ ti mọ ẹni tó invite yín. Ìpè nǹkan báyìí ló ń ṣe, ló ṣe invite yín. Nígbà tó gbé flag, ẹ tún á lọ sọ́fíìsì ẹ̀. Ń lọ ní baálẹ̀, representative of kábíyèsí. Kábíyèsí ló lọ. Interpretation ẹ̀ nìyẹn. Kábíyèsí ló rán aṣojú ẹ̀ lọ, because if anything happen lórí ilẹ̀ níbẹ̀ yẹn, ẹ̀yin náà kọ́kọ́ máa tọ́ba bí kábíyèsí wọn làwọn baálẹ̀ yín lọ síbi kan o, kí lẹ mọ̀ ń pa ẹ̀. Òun ló fà ìjókòó yìí.
Bàbá mi.
Òun ló fa ìjókòó yìí. Ẹ ti mọ ẹni tó pè, kì í ṣe pẹ́ mọ̀ rárá. Tó bá wá kí ilé kò sẹ́ tó máa complain ní ìjókòó yìí. Àwọn ṣe rally bọ̀, wọ́n yà lọ́dọ̀ yìí, it is welcome. But attending rally, ju flag, wọ T-shirt, dé fìlà, kì í ṣe business rárá.
Ìgbà tó máa invite wa, wo mọ̀ pé ó ń ṣe anything o. Àmọ́ pé ó ń ṣe anything.
Ẹ mọ party tó wà.
Ẹ mọ̀ tó wà láì mọ̀ mọ́ party tó wà, ẹ̀ mọ̀ lọ́jà tí a ti.
You are not speaking the truth.
Party tó wà sà, ọmọ party tó wà sà, ọmọ party tó wà.
Common sense kò sí fún yín. Ìlànà ìgbà ìdíje ìgbẹ́jọ́ pẹ̀lú ọ́fíìsì. Ẹ̀yìn kò wọ́n fà mí. Ẹ̀dẹ̀ rí flag lọ́wọ́ ẹ̀. Ẹni wo ló pa yín? Ìgbẹ́jọ́ jẹ́ lọ́fíìsì. Ẹ mú state tí ẹ̀dùn bá gbogbo ọ̀la family. That's why man sọ fún mi tí ọba bá mi ọbẹ̀ gba ẹ̀ origin orúkọ àgbà yẹn lọ́wọ́. Ọdún ṣe kọ́ bá yẹn orúkọ kìíní ní tó ṣe kí nísìnyí ẹni ẹ jọ́nà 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 ẹgbẹ́ náà ẹ̀ jẹ́ ẹ̀ ṣe lórúkọ yẹn. Kíní ètò ọ̀gá àkùnrin nísìnyí. Secondly,
Wọ́n ti kó sí ẹ̀.
Secondly,
Baálẹ̀ mẹ́fà, traditional ruler àti ẹ̀ náà pè traditional ruler mẹ́fà ló wá.
So ẹlẹ́lórí olórí yìí, chairman yìí tó gbọ́.
Ẹ̀sọ́ ayé di orílẹ̀-èdè tàbí lè ní ìjókòó ó ti mú yín o, ẹ̀gbọ́n nísìn ìjókòó yìí ti mú yín gbogbo ẹlẹ́ẹ̀fà gbàfọ̀ lórí yín, gbàfọ̀ lórí yín pápátá nígbà òbí báyìí kẹ̀kẹ́ síta wọ́n ṣíkà síta kọ́ lẹ́tà immediately and I want to sign it. Ọmọ mú wá fún mi, mo ti lọ wọn balẹ̀ pẹ̀lú gbogbo ìgbò má gbọ́dọ̀ dára yín mọ́ ìbálò fẹ́mi ìyá ìbálò gbogbo àtẹ́lẹ̀ tí mi sọ pé ìjẹta tó lọ bẹ̀rẹ̀ tó ní ìjẹta tó lọ bẹ̀rẹ̀ wọ́n pẹ̀lú balógun ẹ̀láyẹ̀ ẹ̀mọ́ nígbà tó wọ́n bẹ̀rẹ̀ lórí òkè rà. It was recorded. Gbogbo bí sọ̀rọ̀ was recorded, wọ́n lè gbé wá fún mi. Eléyìí akọ́ tó tó lọ. I'm not a busy person. Má kàn dákẹ́ mò ń wò. Gbogbo ń wò ní o.
Èmi ò mọ ọmọ lọ sínú nǹkan bẹ́ẹ̀ sà.
Àṣẹ́gun.